Ẹ káàbọ̀ sí Yorùbá News Daily. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàfihàn ojú àwọn afurasí Oòduà Nation 20 tó ya wọ ọgbà ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kò dín ní 20 èèyàn tí wọ́n ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí nílùú Ìbàdàn látàrí bí wọ́n ṣe ní wọ́n ya wọ iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí ìjàǹgbara ilẹ̀ olómìnira Yorùbá tí wọ́n ń béèrè fún. Sátidé ọjọ́ 13 oṣù kẹrin 2024 tá a wà yìí làwọn èèyàn náà tí wọ́n wọṣọ ológun ya bo iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà lágòdì nílùú Ìbàdàn. Èyí ti jẹ́ alūkkóró àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyún ní Adéwálé Òṣìfẹ̀sọ ṣàlàyé pé níṣẹ́ làwọn èèyàn náà dìhámọ́ra ogun wá, wọ́n sì kọjú ìjà sáwọn ẹ̀ṣọ́ aláàbò. Lára àwọn nǹkan tí wọ́n láwọn rí gbà lọ́wọ́ wọn ní ìbọn mẹ́ta, ọta ìbọn tí wọn kò tí ì yìn tó dín díẹ̀ lọ́ọ̀ọ́dúnrún ìyún 291, àdá 77 ìyún 67, ẹ̀wù akọ́tàmì márùn-ún bulletproof, bàtà tẹ̀kọ̀wé mẹ́fà, aṣọ ológun Oòdùà 11 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àtẹ̀jáde iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ ni wọ́n ti sọ pé ìwà ọ̀daràn gbáà tó lòdì sófin làwọn èèyàn náà hù. Wọ́n ní ohun tó lè da omi àlàáfíà gbogbo ìlú rú ni wọ́n dánwò. Ìwádìí tí ń lọ lọ́wọ́ láti tún mú àwọn míín tí wọ́n bá lọ́wọ́ nínú jàgídíjàgan náà. Ọ̀gá, àfi kọ́lọ́run ó ṣàánú wa. Èèyàn kàn déédéé pàǹpá mọ́ra, yóò gbébọn, yóò wọṣọ sójà, aṣọ aláṣọ tá a mọ̀ bí tẹ́ ẹ ti rí. Ṣé bẹ́ẹ̀ náà wọ́n ṣe ń gbàjọba? Kọ́lọ́run ó ṣàánú wa. Yorùbá News Daily náà ní ẹ máa tẹ̀lé wa fún àwọn ìròyìn ọlọ́kan-ò-jọ̀kan ẹ tí ń lọ káàkiri.